Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
We exalt God for the grace He has given us
láti wà láyé títí di àkókò yìí.
to be alive at this extent.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa ti dibojì wa.
God who has not converted our bed to a graveyard.
A gbé ara wa ó ṣe é gbé láàárọ̀ yìí.
Our bodies are working proper.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the Kings of Kings.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ máa kọrin pé.
Sing to His name.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àgbàálẹ̀ mi. Sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àgbàálẹ̀ mi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àtìlẹ́yìn mi. Lówó òkè.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́.
Kú iṣẹ́.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àtìlẹ́yìn mi.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Sọ bẹ́ẹ̀.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Jẹ́ kí ọwọ́ rẹ máa dún ní méjì méjì. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní Jẹ́ k'Olúwa dánwò rẹ mọ̀.
lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ayérayé.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ó kù ìgbà méjì. Ah, Jésù tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Óyá óyá o.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
For the last time.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ó sọ tiẹ̀. Ìyà ò dára rárá.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Bóyá má má jẹ́ jìyà látòní lọ́mọ́. Ọwọ́ ọwọ́ ọwọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ọwọ́ ẹ̀dá. Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Amen. Ẹ jẹ́ kí a jókòó.
Let's have our seats.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí, òun ni mo pè ní Olúwa Jẹ́ kí ìgbà ìpọ́njú mi dópin.
I've titled our prayer this morning. It is what I've titled Lord, let my time season of sorrow come to an end.
Fi ọwọ́ lé àyà rẹ kó o sọ jáde.
Say, Lord,
Olúwa, jẹ́ kí ìgbà ìpọ́njú mi ó dópin.
let my season of sorrow come to an end.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀.
Men, speak louder.
Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ń gbóhùn yín o.
Women, speak louder.
Orin Dáfídì 77.
Psalm 77.
A ó kà á láti ẹsẹ̀ ìkíní.
We are reading from verse 1.
Ah, orin Dáfídì 77 yìí, ó dúró fún ọ̀rọ̀ ìtùnú ní àkókò ìpọ́njú.
This word stands for the word of comfort at the time of trouble.
Ọ̀rọ̀ Ọlọ́run téèyàn lè fi gbàdúrà ní àkókò ìpọ́njú ni.
It is the word you can use to pray in times of trouble.
Ah, ọ̀rọ̀ Dáfídì sí ni nígbà tó ń la ìpọ́njú kọjá.
It was the word of David when he was passing through tribulation.
Ẹ tó bá rí Psalm 77 láti ẹsẹ̀ kìíní, ẹ kà á.
Ohùn mi kígbe sí Ọlọ́run.
Èmi fi ohùn mi kígbe sí Ọlọ́run.
Àní sí Ọlọ́run ni mo fi ohùn mi ké pè.
Sí Ọlọ́run ni mo fi ohùn mi ké pè.
Ó sì fi etí sí mi.
Ní àkókò ìpọ́njú. Ní àkókò ìpọ́njú.
At the time of tribulation, David cried to God.
Dáfídì kígbe sí Ọlọ́run. Ó ní òun kígbe.
Said he cried to God.
Ọlọ́run sì fetí sí òun.
And God heard his voice.
Ẹnìkan máa kígbe sí Ọlọ́run láàárọ̀ yìí.
Someone will scream to God this morning, and God will hear you.
Ọlọ́run yóò sì gbọ́ tirẹ̀. Verse 2.
Lí ọjọ́ ìpọ́njú mi ni èmi ṣe àfẹ́rí Ọlọ́run.
Ní ọjọ́ ìpọ́njú mi, èmi ṣe àfẹ́rí Ọlọ́run.
Lí èmi ṣe àfẹ́rí Ọlọ́run. Ọwọ́ mi
Ọwọ́ mi nà lí òru, kò sì rẹ̀ sílẹ̀.
kò sì rẹ̀ sílẹ̀. Ọkàn mi
Ọkàn mi kọ̀ àti tù nínú.
àti tù nínú.
Yes.
Èmi rántí Ọlọ́run.
Èmi rántí Ọlọ́run.
Èmi kẹ́dùn.
Èmi kẹ́dùn.
Èmi ṣe àròyé.
Èmi ṣe àròyé.
Ẹ̀mí mi sì rẹ̀.
Ẹ̀mí mi sì rẹ̀wẹ̀sì.
Ìwọ kò fẹ́ kí èmi kí ó fi ojú ba oorun.
Olúwa, ṣó ò fẹ́ kí n fojú ba oorun ni?
Ẹnu yọ̀
Ẹnu yọ̀ mí tó bẹ́ẹ̀ tí èmi kò lè sọ̀rọ̀.
tí èmi kò lè Èmi ti ń ro ọjọ́ àtijọ́.
Mo ti ń ro ọjọ́ àtijọ́ àti ọdún ìgbàanì.
Ọdún ìgbàanì. Mo rántí orin ní òru.
Mo rántí orin mi lé òru.
Èmi ń bá àyà mi sọ̀rọ̀.
Èmi ń bá àyà mi sọ̀rọ̀.
Ọkàn mi sì ń ṣe àwárí Olúwa.
Ọkàn mi ń ṣe àwárí jọjọ. Ó ti tó sà. Ní àkókò ìpọ́njú, téèyàn ò bá ṣọ́ra, á sọ̀rọ̀ òdì sí Ọlọ́run.
At the time of trouble, if you are not careful, you speak negative things to God.
Dáfídì sọ ní lé ọjọ́ ìpọ́njú mi.
At the time of my trouble,
Ìyẹn ni pé kò sí bí èèyàn ṣe ń rìnrìn àjò láyé tí ò ní la àkókò ìpọ́njú kọjá.
At all time in life, you must encounter the times of trouble.
Ohun téèyàn wá ṣe ní àkókò ìpọ́njú, òun ló nítumọ̀.
It is what you do at the time of trouble matters.
Tó bá jẹ́ Ọlọ́run ló lọ sábà,
If you have gone to seek God, you will see God.
wàá rí Ọlọ́run. Tó bá jẹ́ èṣù ló lọ sábà, wàá rí èṣù.
If you come to seek Satan, you will find the devil.
Dáfídì ní àkókò ìpọ́njú rẹ̀, ó ní èmi ṣe àfẹ́rí Ọlọ́run.
David at the time of his trouble said, "I sought the Lord.
Ó ní ọwọ́ mi nà lóru.
And I said for men at night."
Bóyá ìwọ náà la àkókò ìpọ́njú kọjá.
Are you passing through trouble or trouble?
Na ọwọ́ sókè lóru.
Set forth the hand at night.
Gbé ohùn ẹ sókè lóru, Ọlọ́run á gbọ́.
Cry to God at night, God will hear.
Ó ti gbọ́ ti àwọn kan, á gbọ́ tiẹ̀ náà lẹ́ẹ̀kan sí.
He has some people voices to hear yours.
Ó dẹ̀ ti gbọ́ àwọn àdúrà tiẹ̀ náà nígbà kan rí o.
Have you heard God pray, God has answered.
Ọlọ́run tó ṣe é lánàá, ó sì lè ṣe é lónìí.
God who did yesterday can still do today.
Ó dẹ̀ máa ṣe nú ayé rẹ̀.
And he will settle your case.
Ṣùgbọ́n gbà tó tó àkókò kan, Dáfídì wípé ọkàn mi kọ̀ àti tù nínú.
Said, "My soul was so sobered."
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tù nínú nítorí ogun tó ń là kọjá.
People began to confront for what is passing through.
Ṣùgbọ́n kò gba ìtùnú nítorí pé àkókò ìpọ́njú ni.
But it was the time of his trouble.
Ó tún sọ, ó lóun kẹ́dùn nínú ọkàn òun.
Said, "I closed by in my heart."
Ó ní èmi ṣe àròyé.
He said, "I examine it."
Ó wá bẹ̀rẹ̀ sí ṣàròyé.
He began to examine it.
Àròyé ò kájọ.
He said, "This,
Àròyé ò lè mú ìyanu jáde.
this cannot bring out.
Àdúrà ló mú ìyanu jáde.
It is prayer that brings results.
Má máa ṣe àròyé ní àkókò ìpọ́njú rẹ.
Don't even think at this time, Lord, have you seen such person?
Olúwa, ṣé ò rí lágbájá ni? A jọ lọ secondary school ni.
We attended school together.
Lágbájá.
So, so and so.
A jọ wọlé ọkọ ni.
We got married together.
Àròyé nìyẹn.
That is, you are just examining.
Lọ ṣe àfẹ́rí Ọlọ́run, kó gbàdúrà.
Seek the Lord and pray.
Kó bá a sọ̀rọ̀.
Talk to God.
Ó ní lóru òun rántí orin òun lóru.
He remembered the song at night.
Ó ní ọkàn mi rẹ̀wẹ̀sì jọjọ.
Said, "My soul was so sober."
Ṣé ìwọ náà wà nínú ìpéjọpọ̀ yìí?
Are you in this garden?
Òun la àkókò ìpọ́njú kọjá.
Passing through trouble.
Ó dàbẹ́ ní kógun yẹn ò ní ṣẹ́.
Since I see the battle will not come to an end.
Wọ́n tiẹ̀ ti fi ogun yẹn sọ ẹ́ lórúkọ.
They have even mocked you with that battle.
Wọ́n ti fogun yẹn pè ọ́.
They have called your name by that battle.
Ó ti rí ọkàn rẹ nínú rẹ.
You are tired.
Èmi ń fi yí ọ pé àkókò ìpọ́njú yẹn máa dópin.
I want to tell you that the time of trouble will mark end.
Ó ṣàmì, mo ní àkókò ìpọ́njú yẹn máa dópin.
I said the times of trouble will mark end.
Nígbà tí Dáfídì bẹ̀rẹ̀ sí í ronú, ó wá sọ gbólóhùn kan ní ẹsẹ̀ keje yẹn.
When David began to examine it, he said a word in verse 5.
Yes, verse 7.
Olúwa yóò ha ṣáni tì láéláé?
Olúwa Ṣé Olúwa máa ṣáni tì láéláé ni?
Kì yóò sì ṣe ojú rere mọ́.
Ẹ dá mi lóhùn ìbéèrè ẹ. Ṣé Ọlọ́run ń ṣáni tì láéláé ni?
Will the Lord cast off forever?
Ó rò pé Ọlọ́run ti ṣáhùn tì.
Yes.
Olúwa yóò aṣánitì láéláé.
Ẹ.
Kì yóò ṣe ojú rere mọ́.
Sọlọ́run ò kì í ṣojú rere mọ́ ni?
Àánú rẹ̀ á lọ láéláé.
Ṣé àánú rẹ̀ á lọ láéláé?
Ìlérí á ti yẹ̀.
Ṣé ìlérí rẹ̀ máa ń yẹ̀ ni?
Ọlọ́run á gbàgbé láti ṣe ojú rere?
Ṣé Ọlọ́run á gbàgbé láti ṣe ojú rere ni?
Nínú ìbínú rẹ̀ ó wá ṣe ìrọ́nú àánú rẹ̀ mọ́.
Ṣé tó bá tiẹ̀ ń bínú, kì í ṣàánú èèyàn mọ́ ni?
Even if it doesn't show mercy,
Èmi wípé èyí lé àìlera mi.
Ẹ. Àìlera Dáfídì nìyẹn tó rò pé Ọlọ́run ti gbàgbé òun láéláé.
Ṣùgbọ́n èmi ò rántí ọdún ọwọ́ ọ̀tún Ọ̀gá ògo.
Ṣùgbọ́n A ó wá bojú ẹ̀, ó rántí ọwọ́ ọ̀tún Ọ̀gá ògo nígbà tí Ọlọ́run nawọ́ rẹ̀ tó jà fún.
When God avenged for him,
Tí wọn náà bá ń la ogun kọjá, bojú ẹ̀yìn pé ó ti ṣẹ́gun fún ọ láwọn ìgbà kan.
Passing through battle, examine before that God has helped you before.
Ó dẹ̀ rántí pé èyí tó ń là kọjá kò lè borí ọkàn rẹ̀.
That this one you're passing through, God will overcome.
Ẹ ka verse 11 ká lọ gbàdúrà.
Èmi ò ṣe ìrántí iṣẹ́ Olúwa.
Ẹ.
Nítòótọ́ èmi ò rántí iṣẹ́ ìyanu rẹ̀ àtijọ́.
Ẹ. Nítòótọ́ èmi ò rántí iṣẹ́ ìyanu rẹ̀ àtijọ́.
His wonders of old.
Ìwọ náà pé ọkàn rẹ padà báyìí.
You to call back to yourself.
Má kúrò lọ́nà ìgbàgbọ́.
Don't leave your faith.
Rántí iṣẹ́ ìyanu àtijọ́ tí Ọlọ́run ti ṣe.
Remember the things of wonders that God has done.
Tó bá lè ṣe ní àwọn ìgbà yẹn, ó lè ṣe lẹ́ẹ̀kan sí Ó dẹ̀ máa ṣe lẹ́ẹ̀kan sí.
If you can do it at those times, He can do it again. And He will do it.
Ṣé ti ka ọ̀nà Olúwa ń bẹ nínú ìwà mímọ́, verse 13, ibi tí mo ti fẹ́ dánu dúró nìyẹn.
Ọlọ́run, ọ̀nà rẹ̀ ń bẹ nínú ìwà mímọ́.
Ọlọ́run, ọ̀nà rẹ̀ ń bẹ nínú ìwà mímọ́.
Ta ni alágbára tí ó tóbi bí Ọlọ́run?
Bóyá o ò tí ì fi ìwà mímọ́ sí àdúrà rẹ ni.
Or you've not added holiness to your prayer.
Ọ̀nà Ọlọ́run ó dẹ̀ ń bẹ ní ọ̀nà ìwà mímọ́.
And the path of God is in righteousness.
Ẹni tó bá fẹ́ rí ìyanu Ọlọ́run, ó gbọ́dọ̀ máa gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́.
If you want to see wonders, you pray with holy hands.
Olúwa, jẹ́ kí ìgbà ìpọ́njú mi dópin.
Lord, let my times of trouble come end.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before someone.
A fẹ́ lọ gbàdúrà, mo fẹ́ kó tẹrí ọkàn rẹ ba.
I want you to bow down your head.
Máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to God.
Olúwa, ní àwọn ìkóríta tí mo ti ṣe àròyé.
At the junction where I have things about it,
Àwọn ìkóríta tí ọkàn mi ti rẹ̀wẹ̀sì.
where my soul is sober,
Àwọn ìkóríta tí mi ò ti gbà ọ́ gbọ́.
where I did not even believe you.
Ọlọ́run, láàárọ̀ ìdáríjì mi.
Lord, this morning, forgive me.
Máa bá a sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn rẹ.
Talk to Him.
Ọlọ́run, dáríjì mi.
Lord, forgive me.
Láwọn ìkóríta tí mo ti ṣe iyèméjì sí ọ̀rọ̀ rẹ.
At those spots I have a double doubt in you.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Ó wà ń bẹ́yìn, ò tí ì fi ayé rẹ fún Jésù.
But here you've not given your life to Jesus.
Máa bá Olúwa sọ̀rọ̀ kó wọnú ọkàn rẹ.
Talk to Lord, let it come to you.
Jésù Olúwa, wọnú ọkàn mi láàárọ̀.
Jesus our Lord. Come to my mind today.
Sọ mí di ọmọ rẹ.
Make me your son.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sin.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ọlọ́run, dáríjì mi.
Lord, forgive me.
Kí àdúrà mi má bàa ní ìdènà láàárọ̀ yìí.
For my prayer not to be stopped this morning.
Àwọn ìkóríta tí mi ò ti gba ọ̀rọ̀ rẹ gbọ́ mọ́.
Those junction I did not believe your word.
Nítorí ohun tí àwọn ènìyàn ń ṣe.
For what people has done.
Nítorí ogun tí mò ń là kọjá.
For the battle I'm passing through.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà àkọ́kọ́ rẹ̀, gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Àánú Olúwa tí ń yí ìgbà padà sí rere.
Mercy of the Lord that change seasons.
Yí ìgbà ìpọ́njú kúrò lórí ayé mi.
Change my time of tribulation.
Óyá, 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 sọ di àdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àánú Olúwa tí ń yí ìgbà padà sí rere.
Mercy of God that bring good seasons.
Yí ìgbà ìpọ́njú kúrò lórí mi.
Take away the time of trouble.
Yí ìgbà ìpọ́njú kúrò lórí mi.
Take away the time of trouble from me.
Olúwa, yí padà.
Lord, convert it.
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 Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa. Ẹ di ọwọ́ aládùúgbò kan mú, èèyàn mẹ́ta ló máa gbàdúrà yẹn fún.
Jesus our Lord. You are praying for three people.
Di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold the first person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ṣé ẹni lọ mẹ́lòmíì?
Go and hold someone else.
Mo máa sọ̀rọ̀ dáadáa.
The person is not praying.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Àánú Olúwa tí ń yí ìgbà padà sí rere.
Mercy of God that change season for good.
Lónìí.
Today.
Ó yí ìgbà ìpọ́njú kúrò lórí rẹ̀.
Change your time of tribulation.
Óyá, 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 gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Wọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend.
Àánú Ọlọ́run tí ń yí ìgbà padà sí rere.
Mercy of God that bring good season.
Óyá.
Yes.
Yí ìgbà ìpọ́njú kúrò lórí ìránṣẹ́ yìí.
Take the time of tribulation.
Olúwa, yí ìgbà.
Lord, take it off.
Yí ìgbà padà.
Lord, take it off.
Yí ìgbà padà.
Lord, take it off.
Yí ìgbà padà.
Lord, let there be good Let there be a change.
Yí ìgbà padà. Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mú ẹnì kejì.
Hold the second person.
Kò sí ìgbà tọ́lọ́run ò lè yí padà o.
There are no season God cannot change.
Obìnrin kan sùn lálẹ́ pẹ̀lú ọmọ rẹ̀ ìkókó.
A woman slept with his husband,
Husband kọ́ ni mo pè é. Pẹ̀lú ọmọ rẹ̀.
with his child.
Nígbà tílẹ̀ máa mọ́, ọmọ yẹn ti di òkú.
But the day the child is already dead.
Ó wá jẹ́ ọjọ́ Sunday.
It was on Sunday.
Ó dẹ̀ wẹ̀ fún ọmọ yẹn bó ṣe máa ń wẹ̀ fún.
He bathed for the child the way he usually do.
Ó gbé sórí bẹ́ẹ̀dì.
Dropped it on the bed.
Ó ní òun ò ní jẹ́ kí Sàtánì ra òun níye, òun máa dé church láàárọ̀.
Said, "I will get to church this morning."
Ó dẹ̀ tilẹ̀kùn mọ́mọ́ yẹn.
And she closed the door.
Ó wọṣọ tó dáa.
She put on a very good And she attended the church service.
Ó dẹ̀ lọ sí church. Ó tún wá jẹ́ ọjọ́ Thanksgiving, ó jó dáadáa, ó jó, ó dúpẹ́ dáadáa.
She danced proper. She danced proper.
Ṣùgbọ́n nígbà tó máa fi fẹ́ parí ìsìn, wọ́n kàn rí àwọn èrò kan nínú church wọn ni.
By the end of the service, called people in the church.
Àwọn ti ń dalẹ̀ rú nínú ẹ̀yìn.
They have been shouting people out at the
Pé irú obìnrin wo ló lọmọdé tó ṣerú nǹkan báyìí? Obìnrin yẹn náà ni.
That's the one.
Ó ṣe máa ti ọmọ mọ́lé báyẹn?
Why will you And he was weeping and crying.
Tí ọmọ wa ń sunkún tó ń sunkún. Ajá ilẹ̀kùn yẹn ni.
We broke the door.
Pásítọ̀ sọ̀rọ̀ sí.
The pastor talked to her.
Àwọn ọmọ ìjọ sọ̀rọ̀ sí.
The church,
Àwọn aráalé wọn tó ń gbọ́mọ wa náà sọ̀rọ̀ sí.
they talked to her so bad.
Ó wá jáde síwájú.
She came out.
Ó ní àkóyé yín ni.
Say, "You don't understand.
Ó ní òkú ọmọ ni mo fi sílẹ̀ sílé.
I left him as a dead child.
Ilẹ̀ ìgbà tílẹ̀ máa mọ́ ti dòkú.
It was that break that he died.
Ìgbàgbọ́ ni mo ní ni mo fi tilẹ̀kùn mọ́.
It was faith that made me to shut the door.
Mo gbàgbọ́ pé tí n bá ti yan Ọlọ́run dáadáa kí n tó dé, ìyanu á ṣẹlẹ̀.
I believe if I praise God before I come back, wonders will happen.
Gbogbo wọn sì bá a yọ̀.
And they all rejoice with it.
Ẹnìkan wà lábẹ́ omi láàárọ̀ yìí.
Someone is under my voice this morning.
Kí ọ̀sẹ̀ yìí ó tó parí, tó bá rí àmì mẹ́ta ṣe, wọ́n máa bá ọ yọ̀ fún ayọ̀.
Before this week, Mark if you can say three amen, they will rejoice with you for good.
Di ọwọ́ ẹni yẹn mú dáadáa.
Hold the person proper.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Àánú Olúwa tí ń yí ìgbà padà sí rere.
Mercy of God that brings good season.
Lónìí, ó yí ìgbà ìpọ́njú kúrò lórí rẹ.
Today. Let it take away time from you.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend, Mercy of God that bring good season.
Àánú Olúwa tó yí ìgbà padà sí rere. Lónìí, ó yí ìgbà ìpọ́njú kúrò lórí rẹ.
Today.
Ó yí ìgbà ìpọ́njú kúrò.
Let it take away time of trouble from you.
Ó yí kúrò. Ó yí kúrò.
Let it change the time of Let it take off.
Ó yí kúrò.
Let it take it off.
Ó yí kúrò.
Take it off.
Ó yí kúrò.
Let it take it off.
Ó yí kúrò.
Let it take it off.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Mú ẹnì kẹta.
Hold the third person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ní kó sọ̀rọ̀ dáadáa. Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Àánú Olúwa tí ń yí ìgbà padà sí rere.
Mercy of God that bring good season.
Lónìí, ó yí ìgbà ìpọ́njú kúrò lórí ayé rẹ̀.
Today. Let it take off your time of trouble.
Ó yá, ó yá, ó yá, sọ ní àdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àánú Olúwa tó yí ìgbà padà sí rere.
Mercy of God that bring good season.
Ó yá, yí ìgbà ìpọ́njú kúrò lórí obìnrin.
Take away times of tribulation from me.
Yí kúrò lórí rẹ̀.
Take it off.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Mo bá rí àmì ńlá ṣe, mo kéde, mo pàṣẹ.
If your amen can be loud enough,
Àánú Olúwa tí ń yí ìgbà padà sí rere.
Mercy of God that bring good seasons.
Lónìí ni mo sọ.
Today I command.
Ó yí ìgbà ìpọ́njú kúrò lórí ayé rẹ̀.
The trouble from your life.
Ẹ gbàdúrà kejì báyìí.
Pray the second one this way.
Agbára wo ló ń pàṣẹ ìdádúró ohun rere sínú ayé mi?
Which power is putting a stop in my life?
Kan ti ń da tẹ́lẹ̀, lójijì gbogbo ẹ̀ dẹ̀ dàrú.
Suddenly things just turn apart.
Ó yẹ kó o lo ògo rẹ dọjọ́ alẹ́ ni.
You should enjoy your glory to the very end.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Bíbélì, ó ní Olúwa ti mú ìdádúró oúnjẹ àti owó, ó ló ti mú kúrò.
Say he has taken the good time away off.
Ẹ kígbe.
Shout.
Agbára wo ló ń pàṣẹ ìdádúró ohun rere sínú ayé mi?
What power is putting an end to good things in my life?
Ó yẹ lánà sọnù.
Catch fire.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára wo lẹ́ ń pàṣẹ ìdádúró ohun rere sínú ayé mi?
What power putting a good end in my life?
Ó yá.
Yes.
Ẹ lànà.
Catch fire.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Ìran òkùnkùn wọn ní agbára kékeré tiwọn.
The kingdom of darkness has little power.
Wọ́n lè dá ọjọ́ ayọ̀ dúró téèyàn bá gbàdúrà dáadáa.
They can put an end to one's day of glory.
Ẹ tí ì rí ibi tí wọ́n ti ń lo agbára òkùnkùn láti dá òjò dúró.
If you've not seen the evil power to stop rain, you've not seen.
Ẹ tí ì rí. Ṣùgbọ́n Ọlọ́run ní agbára jùlọ lọ́wọ́.
But God is above all power.
A máa gbàdúrà yẹn ní ìgbà kejì.
We are praying the second count.
Ẹ̀yin agbára wo lẹ́ ń pàṣẹ ìdádúró ohun rere sínú ayé mi?
Which power is putting a stop Lose your own.
Ó yẹ sọ agbára yín nù. Ẹ sọ di àdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára wo lẹ́ ń pàṣẹ ìdádúró ohun rere sínú ayé mi?
Which power that is putting a stop of good things in my life?
Ẹ sọ agbára yín nù.
Lose your own.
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 Fún àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Gbọ́ testimony kó tó gbà ní ìgbà kẹta.
Hear this testimony.
Ọmọ mi kan wá wò mí nínú church lánàá.
Who came to look at me at the church.
Lójijì ni ọmọkùnrin ó dédé sọ iṣẹ́ rẹ̀ nù.
Suddenly he lost his job.
Iṣẹ́ ńlá dẹ̀ ni.
A great one at that.
Ṣùgbọ́n wá pinnu pé orí òkè tá a lọ, oṣù wo la lórí òkè lóṣù 3? April ẹ̀hẹ́n, pé òun máa tẹ̀lé wa lọ.
That he will go with us.
Mo ní má worry.
I said, "Don't worry."
Iṣẹ́ ńlá ń bọ̀.
A great job is coming.
Ó dẹ̀ nígbà gbogbo ipá ló fi gbàdúrà yẹn ní orí òkè yẹn.
Prayed very well at the mountain.
Pẹ̀lú omijé lójú.
With tears.
Ọ̀tún tó àkókò kan ní ó yá.
He got the time.
Òkúnlẹ̀ gbàdúrà fún mi.
Knew that is And we pray.
Àdẹ̀gbàdúrà. Máa retí èsì ayọ̀.
Expect good news.
Láìpẹ́, wọ́n bá shortlist ẹ̀ fún interview mi kan.
Soon, he was shortlisted for interview somewhere.
Ó tún wá bá mi pé ah, interview rẹ̀ mo ní, a ti gbàdúrà lọ gbaṣẹ́.
He came to me. Pray. Go and obtain your job.
Nígbà tó lọ́dún dẹ̀ máa ṣe yanu.
By God will do wonders.
Wọ́n screen wọn ku èèyàn méjì.
They were screened to two.
Nígbà tó máa tó àkókò kan, òun ni wọ́n mú fún iṣẹ́ yẹn.
At the time. He was the one who was appointed for the job.
Ẹni tí mo sọ yẹn ti resume o.
This person have resumed the job.
Ṣùgbọ́n lánàá ńgbà tó wá wò mí ní church tó wá kí mi.
When he came to me at the church, he came to greet me.
Ó ní, "Pásítọ̀ mi, ẹ mọ ìyanu tó wà nínú iṣẹ́ yìí pé wọ́n fún mi ní official car àti driver.
He said, "Sir, you know the wonders in that job?" I was given an official car and a driver.
O ẹ tí
You've not seen nothing.
Ẹ tí pàtẹ́wọ́.
You've seen nothing.
Nígbà tí ọmọkùnrin yẹn ṣe tán tó ń lọ, mo tún wò pàpẹ́ lọ́ba.
And I Is it not this young man?
Abọ́mọ ìkọ́rè. Ó ní wọ́n tún wá sọ fún mi pé mo ní entitlement láti lọ ṣe training ní UK lẹ́ẹ̀mejì lọ́dún.
I am entitled to go to UK to go for training twice a year.
Iṣẹ́ tó dẹ̀ ń ṣe tán da dúró fúnra rẹ̀ ní driver rẹ̀.
The job he was stopped is that he was driving himself.
Kò dẹ̀ ní driver.
He does not even have a driver.
Kò tiẹ̀ wọ́n tiẹ̀ ní kó lọ Ghana dépò kó fẹ́ lọ UK.
They don't even send him.
Ẹ kígbe!
Shout!
Agbára kan ló pàṣẹ ìdádúró sínú ayé ẹ̀.
It is a power that is putting a stop to his life.
Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ gbọ̀nà ẹ̀yìn yọ sí wọn.
God reversed away.
Kígbe!
Shout!
Ẹ̀yin agbára wo lẹ́ ń pàṣẹ ìdádúró rere sínú ayé mi?
What power is putting a stop to goodness in my life?
Láàárọ̀ yìí, ẹ sọ agbára yín nù.
This morning, Lose your own.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára wo lẹ́ ń pàṣẹ ìdádúró rere sínú ayé mi?
My power. To my life.
Ẹ sọ agbára yín nù.
Lose your own.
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 Ẹ sọ̀rọ̀.
Lose your own.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Aha.
Yes.
Ẹ kígbe ká gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ẹ gbàdúrà yìí.
Pray very well.
Agbára tó ń pàṣẹ ìdádúró rere sínú ayé mi.
Power that put an end to To my life.
Ẹ sọ agbára nù.
Lose your own.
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 Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbàdúrà yìí báyìí, ohun rere tí ènìyàn ò rí ṣe nínú ayé mi.
That good thing human could not accomplish in my life.
Ohun rere tèmi náà ò rí ṣe fúnra mi nínú ayé mi.
That good thing I could not accomplish in my life.
Àánú Olúwa ṣe fún mi.
Mercy of the Lord, do it for me.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa wà á ní, ó dẹ̀ wù mí láti ra mọ́tò fún ẹ.
I feel like buying you a car.
Ó dẹ̀ wù mí láti kọ́lé fún ẹ.
I feel like building you a home.
Wọ́n ní lọ́kàn ṣùgbọ́n wọn ò rí ṣe.
They have it in their mind, but they could not do it.
Ìwọ náà ní èrò rere yẹn ṣùgbọ́n ò rí ṣe.
You too have good thoughts, but they could not Shout.
Ẹ kígbe ohun rere tí ènìyàn ẹlẹ́ran ara ò rí ṣe nínú ayé mi.
That good thing human could not accomplish in my life.
Ohun rere tèmi náà ò rí ṣe.
That good thing me myself could not accomplish.
Olúwa, kí òrùn oṣù yìí ó tó wọ̀.
Lord, before this month, my Do it with your mercy.
Ẹ fàánú ṣe. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere tí ènìyàn ò rí ṣe nínú ayé mi.
That good thing human could not accomplish in my life.
Ohun rere tèmi náà ò rí ṣe nínú ayé mi.
That good thing I could not accomplish in my life.
Olúwa fàánú ṣe.
Lord, do it by mercy.
Olúwa fàánú ṣe.
Do it by mercy.
Ó gbàdúrà yìí dáadáa.
You are not praying at all.
Ó yẹ kí n fọ̀rọ̀ tiẹ̀ náà sọ testimony.
I should testify with your case.
Ó yẹ kí n fọ̀rọ̀ tiẹ̀ náà ṣe testimony.
As you use your case as testimony.
Gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Ohun rere tí ènìyàn ò rí ṣe nínú ayé mi.
That good thing human could not accomplish in my life.
Àánú Olúwa ṣe o.
Mercy of the Lord, do it.
Á ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa. Lọ́wọ́ ẹnìkan tó tí ì dìmú.
Pick a prayer partner you can hold.
Sọ pé ohun rere tí agbára ènìyàn ò rí ṣe nínú ayé rẹ.
That good thing human power could not accomplish in your life.
Sọ̀rọ̀ ká gbóhùn ẹ̀.
Pray, let them hear your voice.
Ohun rere tí agbára ènìyàn ò rí ṣe nínú ayé rẹ.
That goodness that women could not accomplish in your life.
Kí òrùn oṣù yìí ó tó wọ̀.
Before this month, man, Lord, by mercy.
Olúwa fàánú ṣe. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere tí agbára ènìyàn ò rí ṣe nínú ayé rẹ.
That good thing that women could not accomplish in my life.
Àánú ṣe.
Mercy, do it.
Olúwa fàánú ṣe.
Lord, do it by mercy.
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 Fún àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ kọjú sí mi, a ti débi tí àdúrà yìí tó ti ń le.
The prayer is getting tough.
Kò sóhun tí ọ̀tá ò lè fi pọ́nyàn lójú.
There is nothing the enemy cannot use to afflict one.
Ẹ kígbe ogun àìní tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú.
That battle.
Of lack they used to afflict my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun àìní tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú.
That battle of lack that the enemy used to afflict my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ìwọ ogun àìní tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú.
That battle of lack used to afflict my life.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
Fàyè mi sílẹ̀.
Life.
Fàyè mi sílẹ̀.
Live my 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 life.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A máa tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
Tí bá ń sọ ogun àìní, kì í ṣe ogun àìrówó nìkan.
Not just about financial alone.
Ogun àìlálàáfíà, ogun àìní ni.
Lack of good health is lack.
Ogun àìrílégbé, ogun àìní ni.
Lack of not having a place to stay is lack.
Ogun àìráláàánú, ogun àìní ni.
Lack of not finding helper is lack.
Ogun àìrọ́kọfẹ́, ogun àìní ni.
Lack of not getting married is lack.
Ogun tí ò jẹ́ kéèyàn ní nǹkan rere ní àkókò.
That battle that did not permit good things.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ogun àìní tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú.
That battle of the enemy used to afflict my life.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ó yá, fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun àìní tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú.
That battle of the enemy used to afflict my life.
Ó yá, fàyè mi sílẹ̀.
Live my life.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Ṣé ogun àìlálàáfíà ni?
Is this a lack of good health?
Sọ fún kó fàyè rẹ sílẹ̀.
Tell him to live your life.
Màkàtà yẹ́rì mo sàǹdàlẹ́ àkàbà. Ẹ sọ̀rọ̀.
Pray.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Aha, aha.
Yes.
Ó ṣeun, Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ kó gbàdúrà yẹn fáwọn ọmọ rẹ.
I want you to pray for your children.
Ogun àìrá admission sí yunifásitì tí ọ̀tá fi ń pọ́n ayé ọmọ mi lójú.
Lack of lack the man used to afflict my children.
Ogun àìgbọ́ràn tí ọ̀tá fi ń pọ́n ayé ọmọ mi lójú.
That battle of stubbornness used to afflict my children.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ẹ fàyè ọmọ mi sílẹ̀.
Live the life of my children.
Ogun kógun tó bá jẹ́, wàá máa dárúkọ ẹ̀.
Whatever battle it is.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ogun kógun tí ọ̀tá fi ń pọ́n ayé ọmọ mi lójú.
What battle used to afflict my children.
Ẹ fàyè ọmọ mi sílẹ̀.
Live the life of my children.
Fàyè ọmọ mi sílẹ̀.
Live the life of my children.
Fàyè ọmọ mi sílẹ̀.
Live the life of my children.
Ìwọ ogun ìpọ́njú nínú ayé àwọn ọmọ mi.
You battle of torment. The life of my children.
Ẹ báná jáde.
Come out by fire.
Ẹ báná jáde.
Come out by fire.
Ẹ báná jáde.
Come out by fire.
Aha.
Yes.
Ó ṣeun, Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo sọ lẹ́ẹ̀kan pa tí ń débi tí àdúrà yìí ti ń le.
The prayer is getting tough.
Obìnrin yóò máa kígbe.
This woman, you pray.
Ìwọ ọfà ìpọ́njú tó fi òru wọnú ayé mi.
Arrow of torment that entered my life through the night.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jáde.
Come out.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ọfà ìpọ́njú tó fi òru wọnú ayé mi.
You arrow of that entered my life through night.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jáde.
Come out.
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 Ọfà ìpọ́njú.
Arrow of trouble.
Lára obìnrin.
In that woman body.
Lára ọkùnrin.
That man's body.
Jáde.
Come out.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo máa tún àdúrà yẹn pè.
We'll repeat that prayer.
Mo rẹ́ nìkan tó ń kọ prayer point sílẹ̀.
Someone is writing down the prayer point.
Tó bá kọ prayer point sílẹ̀, tó o bá gba àǹfààní, kí ló jẹ́?
If you write it down and you don't pray, what is the benefit?
O nídìí àti kọ sílẹ̀.
You don't need to write it down.
Wàá rí wàá rí lórí YouTube.
You will see it. You find it on YouTube.
Ẹ kígbe.
Shout.
Ó ṣeun, Olúwa.
Thank you, Father.
Ìwọ ọfà ìpọ́njú tó fi òru wọnú àgọ́ mi.
You arrow of trouble that enter my life through the night.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jáde.
Come out.
Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Aha, aha, aha.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lórí afẹ́fẹ́, gbàdúrà yìí.
Everyone hearing my voice.
Jáde lára mi.
Come out.
Ọfà ìpọ́njú.
Arrow of trouble.
Jáde.
Come out.
Ọfà ìpọ́njú.
Arrow of trouble.
Jáde.
Come out.
Ọfà ìpọ́njú.
Arrow of affliction.
Jáde.
Come out.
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 Kò yẹ kó o máa fi ìpọ́njú lo ayé rẹ.
You should not be afflicted with your life.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ìdágbàdúrà mẹ́ta tó kù yìí.
Let's pray three more prayers.
Dáfídì sọ, ó ní èmi ti wà léwe.
He said, "For my days of young,
No, èmi ti wà léwe, I was young.
I was young,
Èmi sì ti dàgbà.
and I have grown up.
Èmi ò rí ká kọ olódodo sílẹ̀
I've not seen the righteous forsake,
tàbí kí irú ọmọ rẹ̀ máa ṣàgbéjẹun.
or for them to beg."
Wàá wá kígbe.
You shout.
Ìwọ ẹ̀mí ìpọ́njú.
You that spirit of affliction.
Kí ló ń ṣe nínú ayé mi gan?
What are you doing in my life?
Ó yá, fàyè mi sílẹ̀. Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀mí ìpọ́njú.
That spirit of affliction.
Kí ló ń ṣe nínú ayé mi gan?
What are you doing in my life?
Fàyè mi sílẹ̀.
Leave my life.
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 Ẹ fi ayé mi sílẹ̀.
Leave my life.
Àbó seketeri mo sandalia. Dágbére fún ẹ̀mí ìpọ́njú.
Tell the spirit of affliction to leave.
Ìwọ ẹ̀mí ìpọ́njú.
You that spirit of affliction.
Fi ayé mi sílẹ̀.
Leave my life.
O ṣeun, Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé, Olúwa, láti òní lọ.
Lord, from today,
Jẹ́ kí n máa fi ìrọ̀rùn ṣe ohun gbogbo.
let me do things with ease.
Ó yá, ó yá, ó yá, sọ di àdúrà. Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ.
Lord, from today, let me do things with ease.
Jẹ́ máa fi ìrọ̀rùn ṣe ohun gbogbo. Kí n fi ìrọ̀rùn lówó.
Let me have money with ease.
Kó fi ìrọ̀rùn lọ́kọ.
Let me get married with ease.
Kó fi ìrọ̀rùn bímọ.
Let me give birth with ease.
Kó fi ìrọ̀rùn ríṣẹ́.
Let me have a job with ease.
Kó fi ìrọ̀rùn ṣe graduation, kó ṣe convocation.
Let me graduate with ease.
Kó fi ìrọ̀rùn gba promotion níbi iṣẹ́.
Let me promote with ease.
Olúwa, jẹ́ n fi ìrọ̀rùn ṣe ohun gbogbo.
Let me do ease with all.
Kí n fi ìrọ̀rùn kọ́lé.
Let me build a home with ease.
Kí n fi ìrọ̀rùn ra mọ́tò.
Let me buy a car with ease.
Àṣẹ ìrọ̀rùn.
Authority of ease.
Olúwa, rán sínú iṣẹ́ ọwọ́ mi.
Lord, release it to the works of my hand.
Rán sínú iṣẹ́ ọwọ́ mi.
Release it to the works of my hand.
Rán sínú iṣẹ́ ọwọ́ mi.
Release it to the works of my hand.
Rán sínú iṣẹ́ ọwọ́ mi.
Release it to the works of my hand.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ́wọ́ kọrin ní ìgbà mẹ́ta.
Let's sing the song three times.
Wọ́n sì fi àṣẹ lé.
And I'll pray on it.
Ohun rere tẹ́gbẹ́ mi ṣe tó ń rọ̀ wọ́n lọ́rùn o. Ẹlẹ́dàá mi o, má máa jẹ́ tèmi ó nira, sọ bẹ́ẹ̀. Ohun rere tẹ́gbẹ́ mi ṣe tó ń rọ̀ wọ́n lọ́rùn o. Ẹlẹ́dàá mi o, má máa jẹ́ tèmi
Mi ò nira.
Ilé lẹgbẹ́ mi kọ́ o, tó ń rọ̀ wọ́n lọ́rùn o. Ẹlẹ́dàá mi o, má máa jẹ́ tèmi ó nira. Ó yá.
Ohun rere tẹ́gbẹ́ mi ṣe tó rọ̀
wọ́n lọ́rùn ayérayé.
Ẹlẹ́dàá mi o, má jẹ́ kí tèmi ó nira.
Owó lẹgbẹ́ mi ní o, tó rọ̀ wọ́n lọ́rùn o. Ẹlẹ́dàá mi o, má máa jẹ́ tèmi ó nira. Jẹ́ n gbóhùn rẹ.
Ohun rere tẹ́gbẹ́ mi ṣe tó rọ̀ wọ́n lọ́rùn.
Ayérayé.
Ẹlẹ́dàá mi o, má jẹ́ kí tèmi ó nira.
Bí o ti tẹ ọwọ́ rẹ yẹn, máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to ask from God.
Kí ló dúró gẹ́gẹ́ bí ìpọ́njú nínú ayé rẹ tó fẹ́ mọ́?
What is standing as affliction in your life you don't want?
Kí ló ń farahàn gẹ́gẹ́ bí ìpọ́njú lórí àwọn ọmọ rẹ?
What is manifesting as affliction in the life of your children?
Kí ló ń farahàn gẹ́gẹ́ bí ìpọ́njú nínú ìgbéyàwó rẹ?
What is standing as affliction in your marriage?
Kí ló dúró bí ìpọ́njú lórí iṣẹ́ rẹ?
What is standing as affliction in your job?
Sọ fún Olúwa kó mú kúrò.
Talk to God to take it off.
Ìwọ àti Ọlọ́run rẹ báyìí.
It is you and your God.
Ìwọ àti Ọlọ́run rẹ báyìí.
It is you and your God.
Bá a sọ̀rọ̀.
Talk to Him.
Bá a sọ̀rọ̀.
Talk to Him.
Bá a sọ̀rọ̀.
Talk to Him.
Ọlọ́run, jẹ́ kí èmi náà fi rọrùn ṣeun rere láyé.
Lord, let me do good things with ease.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Ọlọ́run, mú ìnira kúrò lórí gbogbo àdáwọ́lé àwọn ọmọ mi.
Lord, take away pains from what my children are doing.
Lórí gbogbo àdáwọ́lé tèmi náà.
Lord, in all my endeavor,
Ọlọ́run, mú ìpọ́njú kúrò ńbẹ̀.
Lord, take away affliction.
Ó yá, fi ọ̀sẹ̀ yìí lé Ọlọ́run lọ́wọ́.
Hand over this week to God.
Olúwa, bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, jẹ́ kí òjò àánú ó rọ̀ lé mi lórí.
Lord, as I journey this week, let your rain of mercy fall upon me.
Jẹ́ kí òjò àánú ó rọ̀ lé mi lórí.
Let your rain of mercy fall upon me.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, má jẹ́ ń ṣubú sọ́wọ́ ọ̀tá.
As I journey in my journey this week, I refuse to fall into the hands of the enemy.
Ọfà ọ̀tá, má jẹ́ ó bà mí.
Don't allow the arrow of the enemy to meet me.
Ó jáde kò wọlé mọ́, má jẹ́ ó jẹ́ ìpín mi.
Go and not to return, let not be part of me.
Máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Ọ̀sẹ̀ yìí gan ni ká ẹ fi fòpin sí ìpọ́njú nínú ayé mi.
This week particular, put an end to affliction.
Ibi gbogbo tí n bá wá rìn sí kí n máa rí àánú gbà.
Everywhere I go to, let me obtain your mercy.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó máa ṣe àmín.
Say amen to this.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ìwọ tó ṣàmín.
You that got to say amen.
Ìgbà ìpọ́njú nínú ayé rẹ kó dópin bẹ́ẹ̀.
Time of affliction, let it mark end.
Ogun àìní tó mú ìpọ́njú wọnú ayé rẹ.
That battle of lack that bring affliction to your life.
Ó yá kó fa ayé rẹ sílẹ̀.
Leave your life.
Láti òní lọ.
From today, in all your endeavor, authority of ease will manifest.
Lórí gbogbo àdáwọ́lé rẹ. Àṣẹ ìrọ̀rùn yóò máa farahàn. Ṣàmín dáadáa, àṣẹ ìrọ̀rùn yóò máa farahàn.
Authority of ease will manifest.
Àti ṣe nǹkan rere nínú ayé kò tún nira fún ọ mọ́ o.
To do good thing in life, you will not find it in hard.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, àánú Ọlọ́run kó máa bá ọ lọ.
As you go this week, mercy of the Lord go with you.
Oore ọ̀fẹ́ rẹ̀ kó máa bá ọ lọ.
The grace go with you.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Mú ọrẹ àdúrà mi gbà jáde.
Bring out your offering.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send for this prayer to our relative.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, you can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church, St Peter's Blessed Parish, ní àdúrà yìí ti ń jáde.
Our church is named the African Church and Peter Prince Parish.
Ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Suited at number 30 Alagbigba Street, off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send forth your name at Yoruba Prayer Team.
Tàbí kẹ́ lọ sí péjì wa, Wákàtí Ìtúsílẹ̀.
Or go to our page type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Ẹ má jẹ́ ká gbàgbé.
Do not let us forget.
Deliverance olóṣooṣù wa máa wáyé ní May 31st, 1st of June and 2nd of June.
Our monthly deliverance is going to come forth May 31st.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ kópa nínú rẹ̀, ẹ pe nọ́mbà yẹn ká lè fún yín ní fọ́ọ̀mù tẹ́ máa fill.
You want to be a partaker of it, call the number, we'll give the form.
Tàbí kẹ́ wá sọ́fíìsì kẹ́ wá gba fọ́ọ̀mù yẹn.
Or you come to the office to obtain the form.
Ọ̀fẹ́ dẹ̀ ní fọ́ọ̀mù yẹn.
The forms are free.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Till next week.
Ìwọ tó máa ṣàmín mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ̀.
You have to say three amen. Good news shall roll in your home.
Ọrẹ àdúrà mi gbà tó mú wá, Ọlọ́run pé.
You shall
Ẹ pariwo fáyà yà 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 yà.
Fire.